Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Tó ibẹ̀ yẹn sọ̀rọ̀ púpọ̀ kọ̀ tó ènìyàn púpọ̀.
Ibẹ̀ yẹn ṣòkì jù.
Live ni live.
Ẹ láì mo ti gbà bẹ́ẹ̀ sí. Ó yẹ kó ti lọ sí mọ́ṣúárì.
You go from glory to glory. You go from strength to strength. Ọ̀nà á là fún yín. Bí bẹ́ẹ̀ ṣe ń rí ṣe lọ, ọ̀run á tún ṣílẹ̀kùn ògo fún yín. Ọ̀run á ṣílẹ̀kùn àánú fún yín. Ẹ máa.
Ìwọ ló ń fọkàn náà. Am I stupid? Am I stupid? Am I stupid? So yóò pọ̀ tí má sọ̀rọ̀ má sọ̀rọ̀ tí má sọ̀rọ̀ má sọ̀rọ̀ tí ẹ sọ̀rọ̀ tí ẹ sọ̀rọ̀.
Àwọn tó lọ dúró sí méjì gan.
Na him son.
Kọ́dà fẹ́ máa gbàbẹ̀ ẹ gbàbẹ̀. No, ẹ jẹ́ kó gbàbẹ̀.
Francis, má bọ̀ ń bí, má bọ̀.
Ẹ gbàbẹ̀ yẹn kó má gbàbẹ̀.
Ọmọ bọ́ ṣe ń gbà yẹn, ọmọ bọ́ ṣe ń gbà.
Ẹ má tààrin grave yẹn. Ẹ sílẹ̀, wọ́n máa gbé, ẹ sílẹ̀, wọ́n máa gbé. Ó yá, fà síwájú.
Àwọn tó ń ṣiṣẹ́ bí ẹ̀rà.
Àwọn rè, àwọn rè, àwọn rè bá.
Ẹ yẹ kó ti mú wá náà. Àní láti débi ká tó wá lóye. Brọ́dà, má bínú, kọ́ ló bá wọn wà. Má bínú.
Kàn gbé ẹ̀ wọ́n wà ní.
Gbogbo yẹn gan lọ́sẹ̀ máa yọ, wọ́n máa yọ orúkọ yẹn, kò ní sóun lọ sí máa lò.
Ó kù díẹ̀.
Wọ́n
Ó kù, ó kù.
Ẹ kúrò.
Bàbá, iwájú tó kọjú sí, ẹ jẹ́ kó dára fún un. Ẹ̀yìn tó fi sílẹ̀, lórúkọ Jésù, ikú ẹ̀ má jò jákúfà láàrin wa. Bàbá, ẹ bá fún ní ìsinmi, ẹ bá pa ṣiṣẹ́ rẹ̀ rẹ́. Orin CNS pẹ̀lú àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Olúwa wípé, èmi ni àjíǹde àti ìyè. Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ sì gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé. Nítorí a kò mú ohunkóhun wá sí ayé yìí, ó sì dá wa lójú pé a kò lè mú ohunkóhun jáde lọ. Ní ìhòhò ni mo tinú ìyá mi jáde, ní ìhòhò ni èmi yóò sì tún padà lọ síbẹ̀. Olúwa fi fúnni, Olúwa sì gbà á. Ìbùkún ni fún orúkọ Olúwa. Mo mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè, àti wípé òun ni yóò sì dìde dúró lórí ìtẹ́ ní ìkẹyìn. Ní ti ara mi, bí koríko tilẹ̀ bara yìí jẹ́, ṣùgbọ́n ní ẹran ara mi ni èmi yóò rí Ọlọ́run, ẹni tí èmi yóò rí fún ara mi, tí ojú mi yóò sì rí, kì í ṣe ti ẹlòmíràn. Ènìyàn tí a bí nínú obìnrin ọlọ́jọ́ díẹ̀ ni, ó sì kún fún ìpọ́njú. Ó jáde wá bí ìtànná ewéko, a sì ké lulẹ̀, ó sì rọ, ó sì ń fò lọ bí òjìji, kò sì dúró pẹ́. Ní kùtùkùtù ó ní àwọ̀ lára, ó sì dàgbà sókè. Ní àṣálẹ́ a gé lulẹ̀, ó sì rọ.
Bí Olúwa ti wà àti bí ọkàn rẹ̀ sì ti wà láàyè, ìṣiṣẹ́ kan ń bẹ láàrin ìyè àti ikú. Ta ni ó lè ka erùpẹ̀ Jacob àti iye ìdámẹ́rin Ísírẹ́lì? Jẹ́ kí èmi kó kúkú ikú olódodo, kí ìgbẹ̀yìn mi ó lè dàbí tirẹ̀. Orin kan sí anes. Ẹ̀kọ́ kíkà.
First, first, first.
Àkókò tí Olúwa yóò dé, ṣùgbọ́n àwa kò fẹ́ kí ẹ̀yin kí ó jẹ́ òpè, ará, ní ti àwọn tó sùn, pé kí ẹ má bàa banújẹ́ gẹ́gẹ́ bí àwọn yòókù tí kò ní ìrètí. Nítorí bí àwa bá gbàgbọ́ pé Jésù ti kú, ó sì ti jíǹde, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò mú àwọn tó sùn pẹ̀lú nínú Kristi wá pẹ̀lú ara rẹ̀. Nítorí èyí ni àwa ń wí fún yín nípa ọ̀rọ̀ Olúwa pé àwa tí ó wà láàyè tí a sì kú lẹ́yìn dé àtiwá Olúwa, bí ó ti wù ú kí ó rí, kì yóò ṣáájú àwọn tí ó sùn. Nítorí Olúwa tìkálára rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá tòun ti ariwo, pẹ̀lú ohùn olórí àwọn áńgẹ́lì àti pẹ̀lú ìpè Ọlọ́run. Àwọn òkú nínú Kristi ni yóò sì kọ́ jíǹde. Nígbà náà ni a ó sì gba àwa tí ó wà láàyè tí ó sì kú lẹ́yìn sókè pẹ̀lú wọn sínú àwọsánmọ̀ láti pàdé Olúwa ní ojú ọ̀run. Bẹ́ẹ̀ ni àwa ó sì máa wà títí láé lọ́dọ̀ Olúwa. Nítorí náà, ẹ má fi ọ̀rọ̀ yìí tú má fi ara yín nínú. Ọ̀rọ̀ ìdágbére àti ibojì àti ayẹyẹ tí a fẹ́ ṣe fún òkú, sísọ pósí kalẹ̀ sínú kòtò pẹ̀lú ọ̀rọ̀ Olúwa. Ẹ jẹ́ ká gbé sínú.
Ẹ fún wa ní ìṣẹ́jú kan. Ẹ jọ̀ọ́.
Media, ẹ jọ̀ọ́, ẹ bá wa.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi.
Àmín Jésù.
Olúwa Ọlọ́run aláàánú lórí ọ̀fẹ́. A dúpẹ́ lọ́wọ́ yín o. A ti dá ohun gbogbo padà sọ́dọ̀ yín torí pé ẹ ṣeun. Bàbá, gba ọpẹ́ wa o.
Àmín Jésù.
Àwa fi ara padà síbi epo ara. Ilé erùpẹ̀ ni wá, ó padà di erùpẹ̀. A dá àgọ́ ara yìí padà sípò erùpẹ̀. A sì fa ẹ̀mí náà padà sí ọ̀dọ̀ Olódùmarè. Bàbá, máa ṣáájú fún un.
Àmín Jésù.
Olúwa, máa ṣáájú fún un.
Àmín Jésù.
Bí ó ti ń lọ lọ́wọ́ àlàáfíà, gbogbo ara tó kù, Olúwa, ṣààbò di ara náà o.
Àmín Jésù.
Ṣe ọ̀wọ̀ di ara náà.
Àmín.
Ṣe àlàáfíà fún ara náà o.
Àmín.
Má fi ìdílé yìí sílẹ̀, má fi ẹgbẹ́ yìí sílẹ̀.
Àmín Jésù.
Máa wà ní gbogbo alọ́jọ́ gbogbo.
Àmín.
Ká lè máa dúpẹ́ títí.
Àmín.
Láṣẹ Jésù Kristi Olúwa tolùgbàlà wa. Nígbà tí a fi eérú fún eérú, erùpẹ̀ fún erùpẹ̀.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àwa ti fi òkú rẹ̀ fún ilẹ̀, erùpẹ̀ fún erùpẹ̀, eérú fún eérú, èkuru fún èkuru, ní ìdánilójú àti láìṣiyèméjì ìrètí àjíǹde sí ìyè tí kò nípẹ̀kun nípa Olúwa wa Jésù Kristi, ẹni tí yóò pa Ara òṣìwàdà kí o lè rí bí ara òun tìkálára rẹ̀ tí ó sì lógo gẹ́gẹ́ bí iṣẹ́ agbára nípa èyí tí òun fi lérí ohun gbogbo gbà fún ara rẹ̀. Mo gbọ́ ohùn kan láti ọ̀run wá wípé ìbùkún ni fún àwọn òkú tí wọ́n kú nínú Olúwa, nítorí wọ́n sinmi nínú làálàá wọn, iṣẹ́ wọn sì ń tọ̀ wọ́n lẹ́yìn. Jésù Olúwa wa. Bàbá wa àti Ọlọ́run wa, a sọ pé ẹ ṣeun Olúwa. A ti dá irú padà sí irú, a ti dá yẹ̀pẹ̀ padà sí iyẹ̀pẹ̀. Ọmọ rẹ̀ fún ní àṣẹ ti bàbá, ní àṣẹ ti ọmọ, ní àṣẹ ti ẹ̀mí mímọ́, ní àṣẹ Jésù Kristi Olúwa tó olùgbàlà wa.
Lákòókò yìí, gbogbo àwọn tí wọ́n gbẹ̀yìn bàbá wa, bọ́dà wa, ní àṣẹ ti bàbá, ní àṣẹ ti ọmọ, ní àṣẹ ti ẹ̀mí mímọ́, Ẹ̀yin wọn kó máa ní àlàáfíà fún ìdílé yín.
Àṣẹ Jésù.
Nine. Sorry.
Ní àṣẹ ti bàbá, ní àṣẹ ti ọmọ, ní àṣẹ ti ẹ̀mí mímọ́, àṣẹ ti Jésù Kristi Olúwa wa, kí àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Ní àṣẹ ti bàbá, àṣẹ ti ọmọ, àṣẹ ti ẹ̀mí mímọ́, àṣẹ ti Jésù Kristi Olúwa wa, kí àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Gbogbo àwa tí a tún jẹ́ ẹlẹ́yìn fún wọn.
Àbúrò, ẹ̀gbọ́n, bàbá ti sọ àwọn tíátà.
Theatre practitioners, àwọn wo ló fẹ́ fẹ́ fún irú?
Àwọn representative.
The one wey be dey, the one wey be dey.
Ẹgbẹ́ lè na ẹkú tí wà ń bì.
Elder brother no dey come. The junior brother dey come. He go come give us to
Shut up.
Ẹ jọ̀ọ́, àní ju iṣẹ́ ìṣẹ́jú díẹ̀ lọ.
Ẹ má gbé sáàárín o.
Wọ́n gbàdúrà fún ẹ.
Jẹ́ kó rọ̀ fẹ́ ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mímọ́, kó sọ̀kalẹ̀, kó pa á lóhun ọkàn mọ́. Ìgbẹ̀yìn bàbá ìjẹ́ kó dára. Gbogbo tó fi sílẹ̀ má jẹ́ orí di bàjẹ́. Ìjọ Ọlọ́run àti gbogbo àwọn ẹgbẹ́ tó wà lórúkọ Jésù, ohun ìdágìrì kò ṣe má jẹ́ owó ọbẹ̀ lọ. Oore ọ̀fẹ́ ìgbàlà látọ̀dọ̀ Kristi Olúwa kó fi yé ẹnì kọ̀ọ̀kan wa ká. Ká máa lọ láà, ká máa bọ̀ ní ìṣẹ́gun. Àdúpẹ́pẹ́ ti gbọ́ o. Ògo ni forúkọ ọmọ yín Jésù.
Hallelujah mẹ́ta sí Ọlọ́run.
Hallelujah. Ẹ̀yin bàbá lógo.
Àwọn kan ni mò ń pè pé wọ́n ti ṣe tán.
Rọra mẹ́ o. Díẹ̀ díẹ̀ o.
Wọ́n máa filẹ̀ lójú.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tì pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀?
Kí la rí gbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.